Olùgbàlà wa. Àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ ká gbé Ọlọ́run ga. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Let's begin to thank the Lord and begin to worship Jesus for grace of God's love for our life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Ẹ ká sọ pé Jésù ṣé o. Wẹ́nu mọ́ Ísírẹ́lì ó ṣé. Wọ́n tó pọ̀ nípa tagbára ó máa ṣé o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa sẹ́. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ lẹ́sẹ̀. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ó ṣé. Wọ́n tó jẹ́ Ọlọ́run fún wa, tó jẹ́ ibi ààbò fún wa. Wọ́n tó jẹ́ ibi ìsádi fún wa, Jésù ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ṣe nínú ayé rẹ̀. Ẹ ká gbé ohùn wa sókè ká yìn Ọlọ́run pé Jésù ṣé o, wọ́n tó lè bá wa bá ní ṣe. Adúró tẹni láyé ò mà ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa tagbára wọ́n la fi yìn wá fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's thank him. Let's exalt him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ ìyanu Ọlọ́run lórí ayé wa. Olùgbàlà ó mà ṣeun. Wọ́n tó pọ̀ nípa tagbára ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tagbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó Ọlọ́run ń ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe o. Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe. Ọlọ́run wa ó mà ṣe o. Ọlọ́run wa yìn ọ́. Ọlọ́run wa gbé ọ ga. Ọlọ́run wa fi ògo fún ọ. Ọlọ́run wa fi ìyìn fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o. Jésù aláàánú wa, olórí ọ̀fẹ́ ńlá. Let's exalt him. Let's magnify him. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tagbára ó ṣe o. Wọ́n tó pọ̀ nípa tagbára ó ṣe o. Tó jẹ́ Ọlọ́run fún wa. Wọ́n tó jẹ́ ibi ààbò wa. Let's exalt him. Let's magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ ká dúpẹ́ orí gbogbo. Orí Ọlọ́run lórí ayé wa. Orí Ọlọ́run lórí ọmọ. Orí Ọlọ́run lórí ẹbí. Thank him. Ọba tó gbà wá, ètò gbà wá lọ́wọ́ ìyà. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Jésù mi ò mà ṣé o. Jésù, mo fọpẹ́ fún ọ. Jésù, mo fi ìyìn fún ọ. Olùgbàlà ńlá ò mà ṣeun. Ọlọ́run mi ò ṣé o. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ orí gbogbo, orí gbogbo, orí ńlá gbogbo. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ ètò fífún wa. Lift your voice, bless the Lord. Thank him for God's grace over your life. Let's give Jesus the praise. Ẹ ká fi ìyìn fún Jésù yìí o. Ọba tó gbà lọ́wọ́ ìyà, ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú fún ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ ni ìyìn yẹ, ìwọ lògo yẹ, ìwọ tó lóhun gbogbo lọ́wọ́. Ọlọ́run mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́ fún ohun tó ń ṣe. Olùgbàlà fi ọpẹ́ fún ọ fún ohun tó máa ṣe ní àárọ̀ yìí nínú ayé wa, nínú ayé ọmọ, lórí iṣẹ́, lórí ẹbí. Lift your voice and thank him fún ìrìn àjò ayé rẹ. Thank him, ọba tó wà ń bẹ̀ fún wa. Torí pé òun ni ìgbẹ́kẹ̀lé wa, agbára wa. Let's lift our voice. Is our strength, our place of refuge. Ibi ààbò tó lágbára, ibi ìrànlọ́wọ́ wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run gbà ló máa ṣeun. Ọlọ́run, mo yìn ọ́ o. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Ọlọ́run, a fi ìyìn fún ọ. Láàárọ̀ yìí, a mú ọpẹ́ wa wá. A dúpẹ́ oore gbogbo. A dúpẹ́ àánú gbogbo. A dúpẹ́ ògo rẹ. A dúpẹ́ ẹwà rẹ. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká fọpẹ́ fún Ọlọ́run.
Thank him, exalt him. He deserves all praise. He deserves all the glory. He deserves all the honor. Òun ló ní gbogbo ògo, òun ló ní gbogbo ìyìn. Ó ní ká mú ọpẹ́ wá síwájú òun. Ọba tí orí pọ̀, ọba tó ní àánú lọ́wọ́. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ẹni tí ó yẹ, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọwọ́ rẹ̀ dà? Ta la bá fi ọ́ wé? Ọlọ́run, Ọlọ́run tó jù ọ̀run lọ, ta la bá fi ọ́ wé? Bá ọ dọ́gba. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run, Ọlọ́run tó jù Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jù Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ó yá, dúpẹ́. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ o. Bàbá, ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run, Ọlọ́run tó jù Ọlọ́run lọ, ta la? Ọlọ́run sẹ́, Ọlọ́run tó jù Ọlọ́run lọ, ta la? Bàbá, ẹ ṣé. Bàbá, ẹ ṣé. Ọmọ, ẹ ṣé. Bàbá, ẹ ṣé. Ọmọ, agbanilágbàtàn o, ẹ ṣé. Bàbá, ẹ ṣé, ẹ ṣé. Bàbá, ẹ ṣé. Ọmọ, ẹ ṣé. Bàbá, ẹ ṣé. Ọmọ, kábíyèsí, agbanilágbàtàn o, ẹ ṣé bàbá, agbanilágbàtàn o, ẹ ṣé bàbá. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá ò wá lọ mi. Ògo ni fún Jésù, òun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o, Ọlọ́run mi. Ayérayé bàbá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá. Èmi ò yíyá ò Ọlọ́run mi. Ògo ni fún Jésù, òun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o, Ọlọ́run Ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Let's thank him for that grace. Ọba tó kú nítorí tiwa. Ọba tó san gbèsè yẹn pé Jésù ṣe o fún ọ̀rọ̀ rẹ, fún ohun rere rẹ lórí ayé mi. Let's lift our voice and give that praise and honor to the Lord. Olótóbẹ̀ láti gba gbogbo ògo yìí. Ta ló ní gbogbo ògo yìí? Òun náà lẹ́ka fi fún. Ẹ ò ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tó pọ̀ nípa agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọlọ́run mi ò máa ṣe o. Jésù ṣe o. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún gbogbo ọpẹ́ mi fún? Òun ló tọ́ sí Ọlọ́run àwọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ó ṣeun o bàbá, ó ṣe o, ó yá dúpẹ́. Ó ṣeun o bàbá, ó ṣe o, ó ṣe, ó ṣeun o bàbá o, ó ṣe alágbára mi, ó ṣeun o bàbá, ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó ṣeun bàbá, ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó ṣe. Ó ṣeun o bàbá, ó ṣe bàbá. Kíní kíní máa fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò mà tó fún dúpẹ́. Ó ṣé bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Ó bàbá, ó ṣé o, ó ṣé Jésù, ó ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìrì àmàṣà ìrẹ̀bà. Kìíní ni máa fi san oore rẹ̀ tó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún tó fún ní ìyẹsẹ̀. Oore adúpẹ́, oore ńlá, ó ṣeun o bàbá. Ó ṣé Olódùmarè, bàbá ṣeun o bàbá, ó ṣé o Jésù. Kìíní ń bá fi san oore rẹ bí o ti pọ̀ tó nílé mi? Ẹgbẹ̀rún kábíyèsí ńlá. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́ni tó ní ọ́. Ó ṣeun bàbá, ó ṣe o Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́. Ó ń fi ohun tó kọ́ bè lọ́wọ́ wa nìyẹn. Ohun tó máa ṣílẹ̀kùn àgbàlá rẹ̀ fún wa ní ọpẹ́. Kò ń ṣe àròyé o.
Ohun tó máa ṣílẹ̀kùn àgbàlá rẹ̀, òun ni ọpẹ́. Òun náà ni mo fẹ́ ká fi fún. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé àánú ẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ọkàn rẹ̀ lè máa sọ pé, kí ni mo fẹ́ dúpẹ́ fún? Why am I going to thank? Kí ni mo ń dúpẹ́ fún lọ́wọ́ rẹ̀ fún? Kí ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? Kí ni mo rí tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, wà láàyè rẹ̀ gan tọ́pẹ́, because ẹni tí ẹ̀mí ẹ̀ bá wà nírètí wà fún o. Ọba tí ò jẹ́ kí Sátánì gbẹ̀mí lọ́wọ́ rẹ̀, ó fẹ́ gbà kí ayé ẹni sọ̀rètí nù, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yẹn. Thank him for that grace that you are alive. Gbogbo ohun tó that you are trusting God for, that you will see it coming to pass in your life. Ẹ ká dúpẹ́ oore yẹn. Jésù ṣé o, Olúwo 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 ṣé o. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi yìn, màá fi fún Jésù tó gbà mí là. Kò gbówó, kò gbòbí, bóyá ń bá fún lówó. Màá fi yìn tó ń gbà. Kò gbowó, kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó. Màá fi yìn Jésù ó. Kò gbowó, kò gbòbí, kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó. Màá fi fún Jésù tó kò gbowó, kò gbòbí, kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó. Màá fi fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ lóore ọ̀fẹ́ yìí. Thank the Lord for this grace once again. Lift your voice in honor to him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run. Thank him for his patience over your life. Ẹ ká dúpẹ́ sùúrù Ọlọ́run lórí ayé wa. The Lord that not dealt with us according to the measure of our sin. Ọba tí ò bá wa rẹ, tí ò yẹ pé kò fìyà jẹ wá bí a ṣe ń dẹ́ṣẹ̀. But the mercy always abide with us. Àánú ẹ̀ láàárín gbà gbogbo ọ̀nà. Ó ní tí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, à ó ní ta ló lè dúró? I mean, no one, no one. Kò sẹ́nìkan tọ́lọ́run máa dúró. Tọ́lọ́run bá bẹ̀ sí sàmì ẹ̀ṣẹ̀ ni gbogbo wa pátápátá pátá, not a single one that is able to stand. Kò sẹ́ni náà lórí ẹ̀lẹ́ alààyè yìí tí ó máa lè dúró.
Tí Olúwa bá ń sa àmì ẹ̀ṣẹ̀, kò sẹ́ni kankan náà. Kò sí, ṣùgbọ́n àánú Ọlọ́run ló dájú. Àánú ẹ jẹ́ ká dúpẹ́ fún àánú tó dájú fún wa. Àánú tó wá wa rí o. Lift your voice, exalt the Lord for his mercy, his kindness towards you. Oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé rẹ̀ àtagbára rẹ̀ sẹ́. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. We lift our voice and praise you. Ọpẹ́ ni mo mú wá fún ọ. Ọpẹ́ ni mo fi fún ọ. Ọpẹ́ ni mo fi fún ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Letali mozukata limara setelia. Mazuto branda kayaba kayaba. Rasonto yamakatele mosonto lemaninda yabo. Ẹ pe orúkọ, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ó yẹ ọmọ Ọlọ́run, ẹ lanu, ẹ gbàdúrà. Orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tagbára, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Mo dẹ́ṣẹ̀ sí ọ, mo tọ̀ ọ́ wá, ṣàánú fún mi. Ọlọ́run, mo dẹ́ṣẹ̀ sí ọ, mo tọ̀ ọ́ wá, ṣàánú. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá ni o. Ẹ pe orúkọ Jésù. Tell him that we have sinned against his will. A ti dẹ́ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Ẹ pe orúkọ, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá, Olúwa dáríjì mí. Ẹ pe orúkọ Jésù. That Lord should forgive us all our sin, all our iniquity, all our trespasses, all our transgression. Ẹ pe orúkọ Jésù, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá. Mazikatoli mazuka kayaba matori amakuzo komplendegabo. Ẹ pe orúkọ, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá, Olúwa dáríjì mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, fẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Wash us, O God. You know your sin. Ó mọ ẹ̀ṣẹ̀ rẹ. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dáríjì wá. Tó wá sọ fún Ọlọ́run kọ́lọ́run kó fún ọ ní agbára. Ẹ ò pé Olúwa dáríjì mí nìkan, Olúwa fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tí ó tọ́ ní orúkọ Jésù. Help me to focus in the name of Jesus. Lord, tell the Lord to keep you focusing upon the word of him. Lórí ọ̀rọ̀ rẹ̀, ẹ pe orúkọ Jésù. The Lord God of heaven to remove those things from you. Gbogbo ẹ̀ṣẹ̀ náà, Olúwa mú kúrò nínú ayé mi. Olúwa sọ mí dẹni ọ̀tun. Olúwa sọ mí dẹni ọ̀tọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ pe orúkọ Jésù. Ó dán kó dẹni ọ̀tọ̀ lónìí. Ó dán kí ayé mi kó dẹni ọ̀tọ̀. Ọlọ́run, ẹ pe orúkọ Jésù. Mazika tẹ́lẹ̀ máa kó sóto yẹba. Pe orúkọ Jésù dáadáa. Olúwa sọ mí dẹni ọ̀tun. Olúwa sọ mí dẹni ọ̀tọ̀. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Ọ̀rọ̀ rẹ kó wọnú iṣẹ́ mi. Ọ̀rọ̀ rẹ kó wọnú ilé mi. Ó yẹ gbàdúrà pé kí ọ̀rọ̀ Ọlọ́run kó gbé ọ wọ̀ lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀. Agbára rẹ kó bà lé mi. Ask for the power of God to come upon you. Ask for the power of God to come and fill you. Agbára Ọlọ́run kó wá, kó sọ̀kalẹ̀ wá. Agbára Olódùmarè máa bọ̀ sẹ́ nínú ayé mi, nínú ọ̀nà mi gbogbo. Pray and ask the Lord, the power of God to come in His power, to come and fill your heart. Kí agbára Ọlọ́run kó wá, kó wá gbé ayé mi wọ̀. Somebody pray. You need that power. You need that spirit. You need that enablement to be able to walk before the Lord in righteousness, in holiness. Láti lè rìn pẹ̀lú Ọlọ́run ní òdodo àti oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Ẹ pe orúkọ Jésù, agbára Ọlọ́run máa bọ̀. Olúwa gbé ayé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Ẹ̀mí máa wá jọba ní ọkàn mi. Lórúkọ Jésù, wá jọba ní ayé mi. Ẹ̀mí máa wá jọba ní ọkàn mi. Ó tó àkókò, wá gbàkóso ọkàn mi. Ẹ pe orúkọ Jésù, wá gbàkóso ayé mi. Somebody pray. Olúwa wá gbàkóso ọkàn mi. Ọlọ́run Ísírẹ́lì wá gbàkóso ayé mi. Somebody pray that and tell the Lord bí kí Ọlọ́run kó wá gbàkóso ọkàn wa lónìí, bí kí Ọlọ́run kó wá gbàkóso ayé wa. Ẹ sọ fún Jésù, Olúwa wá gbàkóso ọkàn mi. Olúwa wá gbàkóso ayé mi. Somebody pray, talk to God. Olúwa gbàkóso ọkàn mi. Olúwa gbàkóso ayé mi. Olúwa gbàkóso ọkàn mi. Àwọn Ọlọ́run pé Jésù sẹ́ pé kí Ọlọ́run kó wá gbàkóso ọkàn wa. Tell the Lord to come and take control of your heart. Ẹ̀mí wá gbàkóso ọkàn mi. Ẹ̀mí wá jọba nú ayé mi. Ayé mi nílò ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù that your life need him.
To come upon you, to come upon your life. Ẹ pé ayé mi nílò ìwọ Jésù. Ayé mi ń fẹ́ ọ, máa bọ̀ wánú ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray the Lord God of heaven to come into your heart. Pé ayé wa nílò agbára rẹ̀. Ayé mi nílò agbára rẹ̀, Olúwa gbé mi wọ̀. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Jésù, Olúwa gbé mi wọ̀. Ayé mi nílò agbára rẹ̀, Olúwa gbé mi wọ̀. Mọ́lọ́run lanu gbàdúrà pé ayé rẹ nílò agbára Ọlọ́run. Olúwa gbé ayé ọmọ mi wọ̀. Ayé ọmọ mi nílò rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ayé mi nílò ìwọ Ọlọ́run. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó wá gbé wa wọ̀. Olúwa gbé wa wọ̀. Olúwa gbé wa wọ̀. Olúwa gbé wa wọ̀. Olúwa gbé wa wọ̀. Ọlọ́run pé Jésù sẹ́ pé kí Jésù kó wá gbé wa wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, béèrè fún agbára ńlá yẹn. Ask for that power. A nílò ẹ̀. Kò sí èèyàn ṣe lè survive life yẹn. Kò sí bí èèyàn ṣe lè borí ogun ayé yẹn bẹ́ẹ̀ àìsí agbára Ọlọ́run. Kò ń ṣọ̀rọ̀ ẹnu. Ẹ pé, ask for the power of God to come. Ask for the Spirit of God to fill you. Agbára Ọlọ́run bà lé mi. Porúkọ Jésù. Ó yá, ó yá, yá, Olúwa sọ ọkàn mi jí. Olúwa sọ ayé mi jí. Ask the Lord to revive your life. Ask the Lord to revive you. Olúwa sọ mí jí. Sọ mí jí. Sọ mí jí o. Káráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Óyá, óyá, sọ mí jí. Sọ mí jí o. Káráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Sọ mí jí. Sọ mí jí o. Aráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Kó gbé agbára wọ̀ mí jí. Agbára Ọlọ́run, sọ mí jí o. Aráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Agbára Ẹ̀mí Mímọ́, sọ mí jí. Olódùmarè, sọ mí jí o. Aráyé má ta mí lọ́fà. Tọmọtọmọ níṣẹ́, sọ mí jí. Sọ mí jí o. Aráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Agbára Ọlọ́run tó bà lé ayé rẹ̀ ni mò ń wí. Ṣé ọkàn rẹ payá béèrè fún agbára Ọlọ́run? Agbára tó mú yàn borí ogun láyé níṣẹ́. Agbára tó ju mọ́dàrí kan ni. Agbára tí àfọ̀ṣẹ ayé òkì ràn. Agbára tí àṣàṣì ayé òkì mú láyé. Kò ṣeé pa o, kò ṣeé rí mú, kò ṣeé wojú ẹ̀. Agbára tí ayé rẹ̀ o tó fi ní ìṣẹ́gun. Óyá, óyá o, sọ mí jí, sọ mí jí o. Aráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Óyá, óyá, sọ mí jí. Tọmọtọmọ, sọ mí jí o. Aráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Mo ní sọ wá jí, sọ wá jí o. Aráyé má ta wá lọ́fà, ọfà yóò ní bà ọ́ sẹ́ fọ́ mí jí, sọ mí jí o. Aráyé má gbé fún agbára Ọlọ́run yẹn. Ask for the power of God. Óyá, óyá, sọ ayé mi jí, sọ ayé mi jí o. Aráyé má ta mí lọ́fà, sọ mí jí bàbá. Kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. Kò sóhun ìjà ló kan ìta ṣe sí wa tẹ́ ò fi ràn wá. Ọlọ́run sọ nípa agbára rẹ̀ tó bà lé ayé ẹni ní. Kò sóhun kóhun tẹ́nìkan ṣe sí mi èyí tí ó ràn mí. Àfi tí ayé ẹni yẹn bá ní agbára yẹn o. Kò ń ṣọ̀rọ̀ ẹnu o. Kò it's not bí kí nǹkan kọ̀ sọ lásán. Àfi kí ìfara agbára yẹn kó di mímọ̀ nú ayé ẹ, kó di nà nú ayé mi náà. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ mí jí. Jẹ́ kí agbára rẹ̀ bà lé mi. Agbára yẹn ló máa ń jẹ́ kí ogun ọ̀tá kó di àtàmọ́lẹ̀. Agbára yẹn ló máa jẹ́ kí èèyàn borí ogun, ló máa jẹ́ kí èèyàn borí ìṣe òkùnkùn láyé. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa sọ mí di alágbára.
Nínú rẹ lónìí. Olúwa sọ mí di lágbára kí n borí ìdààmú ayé mi. The Lord to empower you so you overcome. Ẹ pé orúkọ Jésù. Olúwa sọ mí di alágbára. Olúwa sọ iṣẹ́ mi di, Olúwa sọ iṣẹ́ mi gbé agbè sọ di alágbára lónìí. Kí iṣẹ́ yẹn kó bẹ̀ sí mú èso rere jáde fún ayé rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ mí jí, sọ mí di alágbára. Agbá ẹ̀má, agbá ẹ̀má ìkó tẹ̀lé àǹdarí àbàbò sòtò yàbá. Béèrè fún agbára yẹn. Boko torí àmàkù sátìlì bàkàbà. Sọmọ mi di alágbára, Ọlọ́run alààyè. Somebody pray for that power. Ẹnìkan gbàdúrà kó béèrè fún agbára yẹn. Béèrè fún agbára Ọlọ́run yẹn. Olúwa sọ mí jí. Olúwa sọ mí di alágbára. Olúwa sọ mí jí. Olúwa sọ mí di alágbára. Pray for the power of God. Ẹ yá ká béèrè fún agbára Ọlọ́run. Agbára Ọlọ́run tó ń torí ẹni ṣe. Kọ́mọ rẹ kó lè láṣeyọrí. Kó má bàa dààmú, kó má bàa jìyà kú. Kí ọmọ yẹn má bàa wà ní ìgbèkùn ayé. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ mí jí. Pe orúkọ Jésù dáadáa. Olúwa sọ mí jí. Olúwa wọ̀ mí lágbára. Pe orúkọ Jésù. Ikababo sontoriaba. Lenteria nanondelimu ontaliabo. Rapati terima anza kayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa sọ ayé mi jí. Ìwọ ayé mi yìí, gbàgbára Ọlọ́run. Ìwọ ilé mi yìí, gbàgbára Ọlọ́run. Ìwọ iṣẹ́ mi yìí, gbàgbára Ọlọ́run. Ìwọ ilé mi yìí, gbàgbára Ọlọ́run. Kàdálì ananda sontori amakuta yàbò. Orúkọ Jésù dáadáa. Olúwa sọ mí jí. Ìwọ ayé mi, gba ìyanu yìí. Ìwọ orí mi, gba ìyanu yìí. Ìwọ ilé mi, gba ìyanu yìí. Ó dandan kí ayé rẹ kó gbà. Ó dandan kí ayé rẹ kó gba ìyanu. Ó dandan kí ayé ọmọ rẹ kó gbà. Ó dandan kí oore kó tọ̀ ayé rẹ wá. Ó dandan kí ayé rẹ kó létò sẹ́. Ní orúkọ Jésù. Olúwa sọ mí di alágbára. Ó dandan kí ayé ẹni kò nínú ìṣẹ́. Ó dandan kí ayé ẹni kò nínú ìyà. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Olúwa sọ mí dágbára. Olúwa sọ mí di alágbára. Agbára tí fi dìde kó bí táyé fi mí sí. Ní orúkọ Jésù. Agbára tí ìdè yẹn ó fi já. Oya, somebody pray. Olúwa sọ mí di alágbára. Béèrè fún agbára yẹn. Agbára tó fi kú òǹbí táyé fi ọ́ sí. Ní òpó táyé jọ mọ́ rẹ sí. Ní orúkọ Jésù. Agbára mọ́dàrí kan. Ìkàtẹ́lì agbára tí ò ṣe wò lójú. Ẹ gbàdúrà sẹ́. Agbára Ọlọ́run máa bọ̀ wá sínú ayé mi. Agbára Ọlọ́run máa bọ̀ wá sínú ilé mi. Agbára Ọlọ́run máa bọ̀ wá sínú ayé ọmọ mi. Agbára Ọlọ́run máa bọ̀ wá sórí iṣẹ́ mi. Olúwa sọ mí lágbára. Olúwa sọ mí di iná mọ́ ọ̀tá lọ́wọ́. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà lọ́wọ́ alẹ́ nípa ní orúkọ Jésù. Olúwa sọ mí dálágbára. Impateli anamagaba lemprendo teke a mọ ogun lé yẹn lọ́wọ́ kò di kò ṣeé mú mọ́ ní kẹrí ananama usate. Ẹ pé orúkọ Jésù. Sọ mí di alágbára. Sọ mí di alágbára. Sọ mí di alágbára. Gbé mi wọ̀, gbé mi wọ̀. Orúkọ Jésù, gbé mi wọ̀. Ask Ọlọ́run kọ́lọ́run kó gbé ọ wọ̀, kọ́lọ́run kó gbé ọ wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé iṣẹ́ mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Pé Jésù, that Lord should fill you, that Lord should empower you. Ẹ pé orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀ lónìí. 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 Olúwa gbé mi wọ̀. Gbé àwọn èèyàn yìí wọ̀ ní orúkọ Jésù. Gbé àwọn èèyàn yìí wọ̀. Sọ wọ́n di alágbára. Sọ wọ́n di alágbára. Sọ wọ́n di alágbára ní orúkọ Jésù. Sọ wọ́n di alágbára. Pé ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Sọ mí di alágbára. Ọlọ́run alààyè, sọ mí di alágbára. Agbára tòkè ọ̀run wá balẹ̀ ayé mi. Agbára tòkè ọ̀run wá balẹ̀ ayé mi. Agbára tòkè ọ̀run wá, gbé mi wọ̀, gbé mi wọ̀, gbé mi wọ̀, gbé mi wọ̀. Somebody pray that prayer pé kí Ọlọ́run kó gbé ọ wọ̀ ní orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi kó di asán, má jò jẹ́ mọ́. Every works of enemy in your life, gbogbo iṣẹ́ àránsí yẹn, gbogbo iṣẹ́ lójú ojú àlá yẹn, gbogbo iṣẹ́ lójú ayé yẹn, gbogbo iṣẹ́ tó ń dààmú ayé ẹni, lórúkọ Jésù kó di asán. Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi di asán lónìí. Gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn adójúre délé ajínigbé asọ̀rí ayé ẹni dòfo, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi di asán. Ọmọ náà, ẹ sọ dàdúà. Let the works of enemy Kó bẹ̀ they begin to destroy in your life. Gbogbo iṣẹ́ òkùnkùn di asán. Ìdí tí ọmọ Ọlọ́run ṣe farahàn nìyẹn, láti bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ẹ gbàdúà. Ìwọ iṣẹ́ òkùnkùn èyí tí ò jẹ́ rọ́nà lọ́wọ́, ìwọ iṣẹ́ òkùnkùn èyí tí ò jẹ́ ráláàánú, ìwọ iṣẹ́ òkùnkùn èyí tí ò jẹ́ rọ́mọ bí, ìwọ iṣẹ́ òkùnkùn èyí tí ò jẹ́ káyé mi tẹ̀síwájú, ìwọ iṣẹ́ òkùnkùn ní orúkọ Jésù èyí tí ò jẹ́ kí n gbádùn lé ọkọ, ìṣe òkùnkùn èyí tí ò jẹ́ kí n ní àṣeyọrí ohun rere kan. Ẹ gbàdúà. Gbogbo iṣẹ́ òkùnkùn yẹn tó ń sunkún lórí yẹn, gbogbo iṣẹ́ òkùnkùn yẹn tó ń banújẹ́ lórí yẹn, ẹ pe orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn, àní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Mo fẹ́ kó wá sọ fún Ọlọ́run, ó dẹ nínú ayé tiẹ̀ kó di asán, nínú ayé ọmọ rẹ iṣẹ́ yẹn kó bàjẹ́. Gbogbo iṣẹ́ tá a tọ́ ta fẹ́ sínú afẹ́fẹ́ nítorí tèmi, ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ tá ta bímọ mi nìtẹ́lì ànànà àkúta, gbogbo iṣẹ́ tí mo forí kó, gbogbo iṣẹ́ tèmi náà ṣílẹ̀kùn fún àlìyà ìndàdìmàkàtà, ọmọlọ́run lànà gbàdúrà orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi bẹ̀rẹ̀ sí di asán. Ṣèbí ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́, láti bàjẹ́, láti bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ṣèbí ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe show up. That's why Jesus manifests to destroy the works of the devil. Ẹ pe orúkọ Jésù. Ṣèbí ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn yẹn ní ọ̀nà mi, gbogbo iṣẹ́ òkùnkùn yẹn ní ayé mi, gbogbo iṣẹ́ òkùnkùn yẹn ní ọ̀nà mi, gbogbo iṣẹ́ tá a rán sí mi ní orúkọ Jésù, lójú àlá, lójú ìran ni, ní orúkọ Jésù. Gbogbo tó ń ṣe lórí iṣẹ́ mi, tó ń ṣe lórí ayé mi, gbogbo tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi, èyí tí ò mú ọkàn balẹ̀ wá, èyí tí ò mú ìgbéga wá. Somebody lift your voice and begin to pray. Ẹnìkan gbàdúrà kó pe Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn yẹn ní orúkọ Jésù láàárọ̀ yìí, kó bẹ̀ẹ̀ sí di asán. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi, ní orúkọ Jésù, di asán ní orúkọ. Gbogbo iṣẹ́ òkùnkùn tí ò jẹ́ kí n rọ́wọ́ yọ, èyí tí ò jẹ́ kí n rówó ná, èyí tí ò jẹ́ kọ́kàn balẹ̀, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Gbogbo iṣẹ́ òkùnkùn tí ò jẹ́ ọlọ́mọ bí, ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn tí ń faṣẹ́ sẹ́yìn, èyí tí ń fari Ọlọ́run sẹ́yìn, èyí tí ń fa ògo, gbogbo iṣẹ́ òkùnkùn tó jókòó lé ìyanu ayé rẹ, ẹ pe orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, di asán, di asán, di asán, di asán, di asán nínú ayé àwọn èèyàn yìí. Somebody pray. Let the Lord Jehovah God begin to destroy the works of the devil. He said that's why he showed up. Ìdí tó fi fara hàn ní láti bàjẹ́ nínú ayé tiẹ̀, kó bẹ̀ sí bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn yẹn ni nínú ayé ọmọ rẹ, kó bẹ̀ sí di asán nínú ayé rẹ lórúkọ Jésù. Nínú àgọ́ ara rẹ, gbogbo iṣẹ́ òkùnkùn àìsàn, orí fífọ́ ni, nínú ni, ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ríru ni, màkàlì màkúdà gàbàgàbà làtẹ́kẹ̀tẹ̀lì mẹ́ndẹ̀lẹ̀ mọ̀kó para, ohunkóhun tó bá lè jẹ́, gbogbo iṣẹ́ yẹn o nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, gbogbo iṣẹ́ inú àgọ́ ara mi, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, lórí ilé mi sẹ́, kó bẹ̀rẹ̀ sí di asán. Ó màkàlì masáìdà ìlì màkúrabà kúndàyàbà rabadoli àmàkàtà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ìṣẹ́gun Ọlọ́run di mímọ̀, farahàn. Ìyẹn ló máa fi mọ̀. It's not a story. That's why Paul said, "I'm not just here to just talk about teaching, but to manifest what Jesus Christ have done." Ìwòsàn, ohun tí Jésù ti ṣe ni. Epo ó yá, farahàn. Ìṣẹ́gun mi farahàn. Ìwọ ìṣẹ́gun di mímọ̀ lórí ayé mi lónìí o. My victory manifest. O ti ń dòde, o ti ń dòde ìṣẹ́gun yẹn láti jọ́ yìí. Ó yá, pè jáde. Ìwọ ìṣẹ́gun lórí ogun àìní, farahàn. Ìwọ ìṣẹ́gun lórí ogun gbèsè, farahàn láàárọ̀ yìí ni. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Ìwọ ìṣẹ́gun mi ní gbogbo ọ̀nà, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ ìṣẹ́gun mi, farahàn. Ó dẹ kó di mímọ̀. Ìwọ ìṣẹ́gun mi ní gbogbo ọ̀nà pátátálà màtórí àmàkà. Agbára Ọlọ́run ju alágbára yẹn lọ. Agbára Jésù ó ju alágbára yẹn lọ. Pé ìṣẹ́gun rẹ jáde, pé ìṣẹ́gun rẹ jáde lórí ọmọ yẹn, pé ìṣẹ́gun rẹ jáde. Ìwọ ìṣẹ́gun mi, farahàn. Ìwọ ìṣẹ́gun, farahàn lórí ayé mi. Ìwọ ìṣẹ́gun, ìwọ ìṣẹ́gun mi, my victory manifest. Pé jáde lórí iṣẹ́ yẹn. Ìṣẹ́gun rẹ kó farahàn lórí ọ̀nà rẹ yẹn ni.
Ní orúkọ Jésù, ìwọ ìṣẹ́gun mi, ìwọ ìṣẹ́gun mi tí Jésù fi ẹ̀jẹ̀ rà, tó fi ẹ̀jẹ̀ tí kàtẹ́lì àmàmàmàmà rosontori amagaba madoko rabateliaba rapetoli amakoraba. Ẹ kú orúkọ Jésù. Oyè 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 matori amako sontoyaba ripotoli moko payabo. Ẹ pe orúkọ Jésù. Ìṣẹ́gun ayé rẹ kó di mímọ́ o. Ìṣẹ́gun ayé ọmọ rẹ kó di mímọ́. Ìṣẹ́gun yín lónìí kó di mímọ́. Lẹ́ni kò gbúdọ̀ dọ́là lórúkọ Jésù. Nínú àdúrà ilé ni kí ọ̀run kó yanjú ẹ̀. Nínú àdúrà ilé ni kí Ọlọ́run kó gbọ́ ìṣẹ́gun ayé yín lónìí ní orúkọ Jésù. Your victory ní gbogbo ọ̀nà tẹ́ ti ń béèrè fún asọ́ lónìí, ìṣẹ́gun yẹn kó fara. Ìṣẹ́gun tí ayé yín ń dóde, ìṣẹ́gun tí ayé yín ń dóde tẹ́ fẹ́ rí, ìṣẹ́gun tẹ́ fẹ́ rí lórí ọmọ, ìṣẹ́gun tẹ́ fẹ́ rí lórí iṣẹ́ yẹn, ẹ pe orúkọ Jésù ní ìṣẹ́gun ayé mi di mímọ́. Àkókò ti tó. Màtẹ́lì anamamama rapatoliama, mo ti jìyà tó, ó tó gẹ́ bàbá. Ìṣẹ́gun mi di mímọ́. Ó yá yáyá, di mímọ́ fún ayé, di mímọ́ ní orúkọ Jésù, lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi sẹ́. Pray for that your victory kó di mímọ́ sẹ́, kí Ọlọ́run kó sọ ìṣẹ́gun yẹn, ìṣẹ́gun yẹn, ìṣẹ́gun ojú àlá yẹn tí ayé wa máa ti rí yẹn ní porose telebo materi makata rapetole makata. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ìṣẹ́gun mi, lórúkọ Jésù, di mímọ̀ láti sin lọ. Ìwọ ìṣẹ́gun mi, di mímọ̀ láti sin lọ lórúkọ Jésù. Ìwọ ìṣẹ́gun lórí ọmọ, ìwọ ìṣẹ́gun lórí àìsàn yẹn, ìwọ ìṣẹ́gun lórí ikú ní orúkọ Jésù. Ìwọ ìṣẹ́gun lórí gbèsè, ó yá, ó yá, ó yá, ẹ pé orúkọ Jésù. Ìwọ ìṣẹ́gun mi, materiama rosontoyabo, ẹ pé orúkọ Jésù. Ìwọ ìṣẹ́gun mi, èyí tí Jésù fi ara tó fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi ní orúkọ Jésù, di mímọ̀ sẹ́. Ẹ pé orúkọ, ó ṣàsan gbèsè ní matoriama masotoriama kodiaba materiama kusekeyabo materima kusekeyabo materiama kayaba. Ẹ pé orúkọ Jésù. Ìṣẹ́gun ayé mi lónìí, ìṣẹ́gun ayé mi lónìí, ìṣẹ́gun àìsàn yìí lórí àìsàn yẹn o. Ọba náà ń béèrè fún ìṣẹ́gun rẹ ní o. Ask for your victory. Ẹ béèrè fún ìṣẹ́gun ayé yín, ìṣẹ́gun ayé yín yẹn ní orúkọ Jésù, èyí tí Jésù èyí tó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà fún ọ. Materiama mosotoyabo lè prendo tikaba. Ìṣẹ́gun yẹn lórúkọ Jésù, èyí tó fẹ́ sọ di mímọ̀, ó yẹ lórúkọ Jésù. Ìṣẹ́gun ayé mi di mímọ̀. Somebody pray that your victory to manifest. Somebody cry before the Lord. Ìṣẹ́gun yẹn financially, victory, financial breakthrough. Ìṣẹ́gun yẹn o ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó fẹ́ kó pè ìṣẹ́gun yẹn jáde. Gbogbo agbára tó ló tì, Olúwa tẹ̀rí ẹ̀ bá. Gbogbo agbára ogun tó àwọn ogun kan wà, kì í gbọ́, kì í gbà, ogun ni. Kì í gbọ́, kì í gbà, ogun. You spirit, you spirit, dumb and deaf spirit, the spirit of dumb and deaf. Remember, Jesus said this kind of this very battle cannot live except with fasting and prayer. Pé orú ogun báyìí tó ń gbé wá síwájú àwọn ọmọ, kò ṣe gbogbo nǹkan ní àwẹ̀. Hallelujah. Kò ṣe gbogbo nǹkan, but Jesus made mention that this kind, the irú eléyìí, this very one. Hallelujah, praise the Lord. This kind of this, kì í gbọ́, kì í gba ogun, kò gbọ́, because it's deaf and dumb. Jésù lè jáde, Jésù lè jáde. Kì í gbọ́, kì í gba ogun, wọlé nú ayé mi. Gbogbo tó ti ń bá ayé mi kiri lágbà tán ti bí mi, gbogbo tó ti ń bá ayé mi kiri lágbà tí mo ti wọlé ọkọ, gbogbo tó ti ń bá lè mi lágbà tí mo ti wọ orílẹ̀-èdè yìí, gbogbo tó ń bá ayé mi kiri lágbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn o, gbogbo tó ń bá ayé rẹ kiri nígbà láti tó ti bímọ yẹn, lóru èní wọlé. Nínú àdúrà yìí ni kò ṣẹ́ o, nínú àdúrà yìí ni kò ṣẹ́ o, nínú àdúrà yìí ni kò wọlé. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run alààyè, gbogbo tó ti ń bá lé mi, tó ń bá yé mi kiri, tó fẹ́ kó níbùgbé. Ibi méjì ní báyìí, ibi méjì báyìí ló fi wà báyìí. Ibi ìkejì yẹn gan tó ń fì báyìí, ó tún ń fì lálálá ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹnìkan gbàdúrà, wọ́n mọ̀ ń bá wí. Háìmà káìmà sáìrà ní orúkọ Jésù. Ó yá, ó yá, pọ̀ orúkọ Jésù. Gbogbo tí mò ń bá kiri mọ́ọ̀lì mà sí ìdàbà kó ní bàkàrà, ó yá, wọlé lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù.
Ó yá, wọlé lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, wọlé lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Ní o kì í gbọ́, kì í gba ogun ayé mi ní orúkọ Jésù. Tí kì í gbọ́, o ti sapá títí títí, o ti sa, o ti sọ, you have turned, you o ti ẹ ti ṣe ohun tẹ́ ẹ mọ̀ títí, bẹ́ẹ̀ ni ó sì wà ń bẹ̀ ní orúkọ Jésù. Níbo ló tí ì dé tán? Gbà kan sí kan ni ó yá, ó yá, ó yá, yá, ṣùgbọ́n kìíní yẹn náà ò fi ọ́ lẹ̀ o ní orúkọ Jésù. Iná ọ̀run jó lónìí. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Olúwa bá ọ wínú ayé mi. Olúwa bá ọ wínú ayé mi. Kì í gbọ́, kì í gba ogun èyí tí ń dààmú ayé àwọn mi. Kì í gbọ́, kì í gba ogun èyí tí ń dààmú ọkàn mi. Kì í gbọ́, kì í gba ogun èyí tí ò fẹ́ fàyè lẹ̀ fún ọ, èyí tí ò fẹ́ kó kọjá sí tó yẹ kó kọjá, èyí tí ò fẹ́ kó dé tó yẹ kó dé yẹn o, èyí tí ò fẹ́ kó ní ohun tó yẹ kó ní yẹn o ní orúkọ Jésù. Gbogbo tó mú lé koko rìpàtẹ́lì àgàbà, kì í gbọ́, kì í gba ogun èyí tí ń yọ ayé mi lẹ́nu. Kì í gbọ́, kì í gba ogun èyí tí ń yọ ìrìn àjò ẹlẹ́mi lẹ́nu, èyí tí ò fẹ́ kó ní ohun tó yẹ kó ní, èyí tí ò fẹ́ kó ṣe ohun tó yẹ kó ṣe yẹn. Ẹ pe orúkọ Jésù. Kì í gbọ́, kì í gba ogun nínú ayé mi ní orúkọ Jésù. Ìwà di tí ẹ̀mí, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwà di tí ẹ̀mí, ìkàbàrò sàtàyàbà. Ìwà di tí ẹ̀mí, ó yá, ó yá, ó yá, ó yá. Ayé sàyà. Ìwà di tí ẹ̀mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ẹ pe orúkọ Jésù. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run gbogbo ohun táyé bá rì mọ́lẹ̀ nítorí tèmi, ohunkóhun tó bá lè jẹ́ ohun táyé bá tó bí tí kíní yẹn bá ṣe ń dàgbà, bó ṣe wà nù lẹ́yìn, bó ṣe ń dàgbà ní kíní yẹn máa increase sí. Hallelujah. Ohun táyé bá rì, mò ń bẹ́ nìkan wí ni o, ohun tó bá rì mọ́lẹ̀ nítorí ayé mi, pé bó ṣe ń dàgbà yẹn ní kíní yẹn náà máa dà, kí ogun yẹn máa, kí ohun tó ń ṣẹlẹ̀ ṣe kó máa dàgbà pẹ̀lú ẹ̀. Ọ̀run, gbogbo tá a so iṣẹ́ ayé mi mọ́ ẹ o, ẹlòmíì wọn ẹ, gbogbo tá a so iṣẹ́ ayé mi mọ́, gbogbo tá a so iṣẹ́ ayé ọmọ mi mọ́. Mo sọ fún yín, mo sọ fún yín pé lórí òkè kò tẹ̀ tí ń ṣe sẹ́ni, màá tún sọ lórí, kò ń ṣe lórí òkè lọ́mú èrè méjì báyìí, ìkan obìnrin, ìkan ọkùnrin, wọ́n so papọ̀. Èrè méjèèjì yẹn, wọ́n á kó ẹ̀yìn ẹ̀ síra, wọ́n á so, wọ́n ṣiṣẹ́ iṣẹ́ nìyẹn. Àwọn yẹn àjàtúpẹ́ tàgbá àárín ni wọ́n á kàn máa fún. I don't understand, baby. I don't wọ́n lè ever understand. Ìyàwó lè ever máa ṣe láláì ọbẹ̀ iyọ̀ máa jákú ni. Kò bá dùn mọ́ ẹ lẹ́nu, gbogbo èèyàn jẹ́ kó fa pé ọbẹ̀ yẹn dẹ̀ dùn. Kí ló sì kò sí nǹkan tó ṣe nonsense. Torí pé kí ni wọ́n ti parí iṣẹ́ ayé wọn, kò lè ever ṣe wọ aṣọ tó wọ̀. Ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe rí, kò tiẹ̀ look good kábọ̀, kò lè ṣe nǹkan kan. Ọkọ náà kò fún owó ló fún mi, ṣé nǹkan táwọn ẹgbẹ́ yẹn fún mi nìyẹn ló fún mi yẹn? Kò lè sí nǹkan gidi tán máa rí tó fi àjàtúká ní ìtàgbá àárín ni wọ́n ó tu ọ̀fìgbà tán bá tú ká, ọ̀rọ̀ wọn ò lè yíra wọn láyé láyé, àfi tí Ọlọ́run bá ṣe ogun yẹn. Ẹ ọ̀pọ̀lọpọ̀ wọn ti parí iṣẹ́ ayé ẹ̀ síbẹ̀. Ẹlòmíì wọ́n ta ayé ẹ̀ mọ́, wọ́n kan ayé ẹ̀ mọ́ mọ́lẹ̀ ni. Ẹnìkan mọ̀ ń bọ́ wí ni o. I'm talking to somebody. Gbogbo ń tá a rí mọ́lẹ̀ tó gbogbo tó parí iṣẹ́ ayé mi sí, gbogbo tó parí iṣẹ́ ìrìn àjò. Mo sọ fún ọmọ ní èmi náà, I told you my testimony. Mo ń gbàdúrà lórúkọ Jésù, ohun tó tí mo ní ayé ti rì mọ́lẹ̀. Mo kàn ń gbàdúrà ni. Àgbà tí Ọlọ́run tú láṣẹ pé ọkọ̀ ó lè lọ́bì kankan, ohun tó fẹ́ lò wọ́n ti rì mọ́lẹ̀. Ó wà nínú ilé ńbẹ̀ yẹn náà, máa tán rẹ̀, ó ti wà nínú ilẹ̀, wọ́n ti hide passport, ó lè lọ túẹ́túẹ́. Wọ́n ti parí iṣẹ́ yẹn. Òótọ́ sì ni. Mélòó ni mi gbà tán? Níbo mi dé? 411 ní 419 kò sí lè tán. Bẹ́ẹ̀ ni àgbà tí Ọlọ́run, àgbà tí ìṣẹ́gun yẹn jáde. Ẹ o, ẹ ìwọ náà mi mọ́ tán parí tiẹ̀ sí o, mi mọ́ táyé parí tiẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́nìkan gbàdúrà bí kíní ìbọn tó bá rì mọ́lẹ̀ nítorí ayé ẹ, bó ṣe ń dàgbà, kókó máa dàgbà mọ́, kíkiní yẹn máa ẹnu tí nǹkan bá ń dàgbà máa pọ̀ sí ni. Ẹ wá pọ̀ orúkọ Jésù lóru èní tàbí láàárọ̀ yìí. Olúwa fàtú ibi tí ọ̀tá parí iṣẹ́ ayé mi sí, ibi tí ọ̀tá parí iṣẹ́ ayé mi sí, ibi tó parí ẹ̀ sí, ibi tó dè mọ́, ibi tó jù sí. Ẹ̀yin ogun ọ̀run ọmọ bẹ̀, ẹ kọjá lọ síbẹ̀. Ó yẹ baṣẹ́ náà jẹ́, ẹ sọṣẹ́ náà dòfo. Ó ní ìṣèbí ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn. Ó farahàn fún ìṣẹ́gun ayé ẹ. Ó sì wí o, bẹ́ẹ̀ ló ṣìṣì sọ. Ohun tí Jésù sọ ló sọ. Ìkàbàbọ̀ sàtẹ́lì àbà. Ohun tí Jésù ṣe ló wí fún gbọ́dàdúrà láti bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ó ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti sọ gbogbo iṣẹ́ òkùnkùn dòfo. Ìwọ orí fífọ́ yẹn, ní orúkọ Jésù, Ìwà ara ríro yẹn o, ní orúkọ Jésù, ó máa tàtà dàbà pọ̀ tèrè bá rapiru kìtìkìtì yẹ tèrè bọ̀. Gbogbo tó gbogbo tá a parí lórí ọmọ, gbogbo iṣẹ́ ọ̀tá lórí ọmọ sẹ́ mẹ̀tọ́rì amakataya tí ò jẹ́ kó jẹ́ èèyàn, ó yá, Ọlọ́run sọ di asán lónìí. Ibi tá a parí iṣẹ́ yẹn sí, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ibi tí ọ̀tá parí ẹ̀ sí, Olúwa bàjẹ́, bàjẹ́, bàjẹ́. Gbàdúrà láàárọ̀ yìí. Orúkọ Jésù, mi gbọ́, orúkọ Jésù, mi kàtẹ́lì ànànà wa. Ibi tá a parí iṣẹ́ ayé mi sí, Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ òkùnkùn kó bẹ̀ẹ̀ sí di asán. Every works of enemy in my life, every works of darkness in my home, every works of darkness around me, gbogbo iṣẹ́ tó dá mi dúró, ètò dá ọ̀nà mi dúró, ètò dá ayé mi dúró, ètò dá ògo mi dúró, ètò dá ìrànlọ́wọ́ mi dúró, gbogbo iṣẹ́ náà lórí ayé mi lónìí, ẹ sọ fún Jésù, Olúwa sọ di asán nínú ayé àwọn èèyàn yìí, nínú ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù. Nínú aboyún, aláboyún ni yíká bàbàbàbà, ẹni tó lóyún sínú ni, gbogbo tẹ́tí ọ̀tá ti parí lórí ayé ẹ̀, ní orúkọ Jésù, bàjẹ́, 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 bàjẹ́. Gbàdúrà sẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti parí nínú ayé rẹ lónìí, nínú ayé ọmọ lónìí, ní orúkọ Jésù, sọ fún Jésù sẹ́ kó sọ di asán, kó sọ di asán, kó sọ di asán. Gbàdúrà sẹ́ lóru èní ni, láàárọ̀ èní, bàṣẹ náà jẹ́, bàṣẹ náà jẹ́. Gbogbo iṣẹ́ ọ̀tá lórí ayé mi, gbogbo iṣẹ́ ọ̀tá àwọn ẹni òkùnkùn lórí ayé mi, ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ àwọn ẹni bí lórí ayé mi, gbogbo ìpàdé òkùnkùn ní ẹ̀ńdà, gbogbo ọ̀rọ̀ tá a ti sọ lórí ayé mi, lórí ayé, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọ̀pọ̀lọpọ̀ àgbà wọ́n fún mi náà ní tó bá tíyàn bá dúró lórí wọn fún mi nìkan, tíyàn bá bẹ Ọlọ́run pé kí ló wà bíyà ni wọ́n fún ọ, Olúwa pẹ́ náà ya o. Wọ́n ní pé kí wá padà wá náà ló ń sọ láti jọ́ yìí. Kí ló tó fi sẹ́ kó padà wá láti jọ́ yìí? Tíyàn bá wo nǹkan tó ta ló, kí ló wà lẹ́yìn padà wá yẹn? Hallelujah. Mi àti àbímọ láti jọ́ yìí, kí ló wà behind it? I know everything is an appointed time in life. There's an appointed time for things in life, but I believe because the word of God talks about the work of Satan, but Jesus Christ has given us the victory over it. Bí sọ nípa iṣẹ́ òkùnkùn, ṣùgbọ́n Jésù ti fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀. Hallelujah. But I also know that God is still warn us about the strategies and the plans of the enemies. Bíbélì sì ṣe ó kí wà nílọ̀ nípa iṣẹ́ òkùnkùn nípa no ó wà, but you don't want us to dwell there. But iṣẹ́ yẹn wà. You know what is going on in your life. Kákó máa tó ń ṣẹlẹ̀ now. I know what is going on in my life that you want God, you have been doing this, doing that. Gbogbo iṣẹ́ yẹn lónìí, èyí tí ò jẹ́ kí ayọ̀ rẹ kún, gbogbo iṣẹ́ tí ò jẹ́ kí ayọ̀ rẹ kún, èyí tí ò jẹ́ kí ọkàn balẹ̀, ní orúkọ Olúwa kó di asán. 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 Gbogbo iṣẹ́ ẹni bí, gbogbo iṣẹ́ àwọn ẹni ẹ̀jẹ̀, gbogbo iṣẹ́ àwọn ẹni ìka ènìyàn ní ọ̀nà wa gbogbo lórí ayé wa, ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ọlẹ́, gbogbo iṣẹ́ yẹn kó bàjẹ́. Gbogbo iṣẹ́ tí ò fẹ́ kéèyàn ní ayọ̀ lórí ọmọ tó lù ẹ́ bí á dàdàdàdàdàbà lẹ́sọ̀n tó yá bágàbà, gbogbo tí ò fẹ́ kéèyàn ní ayọ̀ ohun rere, tí ò fẹ́ kéèyàn ní ayọ̀ ìgbàlà yẹn, nítorí a máa kó sótó yaba nítorí abágàbà, gbogbo iṣẹ́ tí ò fẹ́ kí àdúrà yẹn kó mú èso jáde wá, gbogbo agbára jínigbé aṣọ àdúrà dòfo, gbogbo iṣẹ́ níbí ní ọ̀nà wa lónìí, Olúwa kó sọ di asán, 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 kó sọ di asán. Holy haili masira haili makali masaira haili makuri batali stratalia. Lórúkọ Jésù, kó di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristu lọ́wọ́. Èmi mọ ibi tó bá ẹni tó bá wà níbẹ̀ yẹn, kọ ibi tó tẹ́ ẹ jókòó sí yẹn, kọ tó bá ṣe ṣe, kọ dìde, kọ move from that place if it's possible. If you are in the car, don't worry, sit down there, keep on driving. But ẹni mò ń bá sọ̀rọ̀, ilé ló wà. Tó bá kọ́kọ́ move, kọ́kọ́ dìde, pé kọ́kọ́ move kúrò níbi tẹ́ ẹ dúró sí yẹn, move. Gbogbo iṣẹ́ òkùnkùn kó bẹ̀rẹ̀ sí di asán lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí di asán lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí di asán. Ọwọ́ agbẹ́ Ọlọ́run kó fà yín kúrò Just move from that place. Let there be a shift in the atmosphere. Let there be a shift wherever you are. Let there be a shift in the name of Jesus. Let there be a shift right now. Mekali masidaba. Angel Ọlọ́run kó gbé yín kúrò níbi táyé fi yín sí. Let the angels of the Lord remove you where you are. That place where you are that never please you. That place where you are that never give that joy to you. That place where you are. Ibikíbi tẹ́ wà yẹn, ọ̀run kó mú yín kúrò ńbẹ̀. Ẹ kúrò ńbẹ̀, ẹ kúrò níbi òṣì. Ẹ kúrò ní orúkọ Jésù. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní ayé ẹni, èyí tí ò fi ọkàn ẹni balẹ̀, ìparọ́sàtà, kó di asán lónìí. Kó di asán, kó di asán, kó di asán. Whatever in the past, gbogbo tó àtẹ̀yìnwá that is holding your present right now, gbogbo tó wà ní àtẹ̀yìn èyí tó di òní mú, èyí tí ò fẹ́ fi àyè gba òní. Whatever thing in your past that don't want to allow today in your life to do great thing, gbogbo tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá, ibi téèyàn ti lọ ni tàbí ohun téèyàn ti ṣe ni, èyí tó wá ń dààmú òní nínú ayé rẹ lónìí, lórúkọ Jésù, kó di asán, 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 kó di asán. Kọ́lọ́run kó dá ògo padà. Gbogbo ògo tí ayé ti pààrọ̀ yílà bàbà ìsàtóyà, ó wà ní Bíbélì. Wọ́n pààrọ̀ ògo, wọ́n jí ògo gbé ẹ o, wọ́n pààrọ̀ ògo. Ní orúkọ Jésù, gbogbo tó ti pààrọ̀ ògo, ọ̀run dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Lọ ògo ẹ lò ní orúkọ Jésù. Ẹ lọ rí ògo tí ẹ̀yin lò. Gbogbo táyé bá gbé pamọ́ sí, ní orúkọ ọmọlógo ní ọ, lọ rí ògo lò, lọ rí ògo lò. Ò ní dààmú mọ́. From one problem to another, lórúkọ Jésù, I stand by the authority of the Lord. Let that storm be over. Láti wàhálà sí kankan, láti ìṣòro kan sí kan, I stand by the mandate of heaven. Nípa agbára Ọlọ́run ẹni tó rán mi níṣẹ́ ni mo sọ̀rọ̀ yìí o. Ní orúkọ Olúwa àtàṣẹ rẹ̀ ni mo fi sọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù, ogun náà kó dópin. O ò ní fi ayé rẹ̀ jagun mọ́. No more battle your life. Ogun gbà kan sí kan, ogun gbà kan sí kan, from one thing to another is over your life. Begin to know what they call peace. Bẹ́ẹ̀ sí mọ́ tó ń pè ní àlàáfíà, bẹ́ẹ̀ sí mọ́ tó ń pè ní ayọ̀. Aládé àlàáfíà kó wọnú ayé yín wá. Àìrí masaida àìrí makuda bakupa rusairi Victoria lisekotelima osta kable kotaliba tiri bitalia velia veshande yabokoshiri bikoteli bikoria bari bikori bastartarai. Lórúkọ Jésù, ẹ lọ rí ìyanu. Oṣù kẹjọ, ọjọ́ kẹjọ. Take note of what ẹgbọ́n mi sọ. Oṣù kẹjọ, ọjọ́ kẹjọ. Take note ohun tí mo sọ yẹn. 88, 88, oṣù 88, 88, 88. Lórúkọ Jésù, àánú kò ṣẹlẹ̀. Lórúkọ Jésù, àánú kò fà. Gbogbo tẹ́ ti ń nọwọ́ fún àánú, gbogbo tẹ́ ti ń nọwọ́ fún orí Ọlọ́run, gbogbo tẹ́ ti ń nọwọ́ fún ògo Ọlọ́run, where you have stretched forth your hands to receive, gbogbo tẹ́ ti ń béèrè, ọ̀run kò gbélé yín lọ́wọ́. Where you have been asking, gbogbo tẹ́ ti ń béèrè, ọ̀run kò gbélé yín lọ́wọ́. Gbogbo tẹ́ ti ń béèrè, ọ̀run kò gbélé yín lọ́wọ́. Gbogbo tẹ́ ti ń béèrè, lórúkọ Jésù, receive it. No more deny, no more deny, no more deny, no more deny. Lórúkọ Jésù, no more deny. Agbá àjíǹde kó bá wárí lórúkọ ọ̀run kó wárí fún yín. Ọkàn yín kó balẹ̀. Ọ̀run kó wárí fún yín. Ayọ̀ yín kó kún. Ọ̀run kó wárí fún yín. Ẹ ní dààmú, ẹ ní dààmú, ẹ ní dààmú. Ọ̀run kó ṣe tí ń láṣẹ pé ọ̀run kó yanjú ẹ̀. Ó rí kàtíríà bí sòtẹ́rìà bàgàbà. Ọ̀run kó ṣe tí ń láṣẹ pé agbára àjíǹde kó yanjú ẹ̀ ní orúkọ Jésù. Ọ̀nà yín là, ọ̀nà àbáyọ yín là. Ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere. Olórí ayé yín kó pàdé yín, aláàánú yín kó wá yín rí lórúkọ Jésù. Gbẹ tó yẹ kó ràn yín lọ́wọ́, kó Olúwa kó mí sí wọn ní orúkọ Jésù. Ọ̀run kó mí sí wọn. Ẹ ní ṣaláìní. Let God bless you. He said in his word, "I am the Lord that giveth power tikapayaba to be rich." Ọlọ́run máa ń bùkún yàn. Ó sọ bẹ́ẹ̀, ó ní, "Silver and gold is mine." So owó ọwọ́ Ọlọ́run, Ọlọ́run ló lówó lọ́wọ́. Ó ní, "Silver and gold is mine." Ó ní èmi lòun máa fún yàn lágbá láti ní ọrọ̀. Tó ẹ tẹ́ bá ní tó lọ́rọ̀ lénìí, Ọlọ́run ló fún lórí ọ̀fẹ́ yẹn.
Ó fún onígbàgbọ́, ó sì fún aláìgbàgbọ́ bó bá ṣe wù ú. Ṣùgbọ́n aláìgbàgbọ́ kan máa ní ìrètí ọ̀run tó bá lọ dáa fún Ọlọ́run. Aláìgbàgbọ́ á gbádùn ayé, á gbá gbogbo ẹ̀, ayé ìlérí ẹ mọ́ ẹ o. Ṣùgbọ́n ẹni tó gbàgbọ́ yóò ní ìrètí ayé yìí, á tún ní tọ̀run. Lórúkọ Jésù, ò ní jìyà. Owó yóò ṣe ọ̀rẹ́ rẹ, owó yóò bá ọ gbé. The Lord will bless you. The Lord will bless us. Ní orúkọ, the Lord will bless you in any currency in this world. Ní gbogbo owó tán ná láyé, ò ní ṣaláìní rẹ̀ ní ọ̀pọ̀ yanturu ni. Lórúkọ Jésù, owó kó bá ọ gbé o, owó ò ní dọ̀tá rẹ lórúkọ Jésù. Gbogbo ọmọ tọ́lọ́run fún wa ní ààbò Jésù kò dájú, àti gbogbo àwọn ọkàn ọmọkùnrin tó wà ní yunifásitì yìí, ọmọkùnrin yìí, kọ́lọ́run kó gbàdúrà fún ọmọkùnrin tó wà ní yunifásitì yìí. Every concern over your life today, let heaven settle it lórúkọ Jésù. Ọ̀run kó yanjú ẹ̀. Ọkàn yín kó balẹ̀, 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 ọkàn yín kó balẹ̀. Gbogbo aṣọ àkísà, Ọlọ́run kó fàyà. Olúwa kó ṣe yín lógo, Olúwa kó ṣe yín lógo, Olúwa kó ṣe yín lógo. Ẹ ti sọ fún Jésù nípa ayé yín, kó dáhùn, kó ṣe ju bẹ́ẹ̀ lọ, kí ayọ̀ yín kó kún o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tágbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ sọ ohun tẹ́ fẹ́ fún Jésù yìí. Tell the Lord what you need this morning or tonight. Ẹ sọ ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù fún. Olúwa, ìyanu mò ń fẹ́, àṣeyọrí mò ń fẹ́ o. Pour your heart to God. Àkókò láti sọ tirẹ̀ fún rèé. Ẹ sọ nípa ayé yín fún tó ẹ fẹ́ kó ṣe fún yín. Ọlọ́run, dá àwọn èèyàn yìí lóhùn. Jẹ́ kí àwọn èèyàn kó rògòlò. Ohun tẹ́ wí kó di mímọ̀. Ẹ ní wá lásán, a ní wá Olúwa lásán. A ó rí Olúwa, a sì rí ìṣẹ́gun rẹ̀. Ayọ̀ yín ó kún. Gbogbo ẹni tó wọ́n ọmọ, ẹ lọ́rọ́ mọ bí o, ẹ lọ rọ́kọ láyé, ẹ lọ ráyà, ẹ rọ́mọ gbẹ́jú. Gbogbo ọmọ kó ṣe rere lórúkọ ààbò Jésù kó dájú rí ọmọ. Orí ọ̀fẹ́ kó wà pẹ̀lú yín. Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àlèlè kọ́lọ́run kó yomi ẹ̀ súnmọ́ agbọ́ Ọlọ́run kó wà nù rẹ̀. Jésù lọ́wọ́. Àmín. God bless you. Thank you for being here. Just put in mind that the prayer continue in the morning by God's grace. I know the Lord Jehovah God will do great things. And also, I'm praying on Monday for every children. I think it's going to be in our place before they return back to school. So if your children in the, I just have that thing in my spirit. So I'm going to pray for the children. You anoint them on Monday before they return back to school. Ẹ o, a ní gbọ́ ibi lórí ọmọ. Ohun tó ń ṣiṣẹ́ fún nìyẹn. Ohun tó yẹ kó jèrè aráyé. Sátánì ò ní jèrè rẹ jẹ o, kò sì ní gbèrè rẹ sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Jésù lọ́wọ́. Àmín, àmín, àmín. God bless you. Thank you for being here. Thank you. God bless you. Bye bye. Olúwa dákun ṣídùú.